Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ẹ káàárọ̀ gbogbo ilé. A kú dédé àsìkò yìí. Ọlọ́run ọba ò ní dáwọ́ orí rẹ̀ dúró lórí ẹnì kọ̀ọ̀kan wa. Àkọ́kọ́, a fẹ́ kí ẹnì kọ̀ọ̀kan wa, ẹ dákun, ẹ jẹ́ á fọkàn balẹ̀, ṣùgbọ́n ká má dáwọ́ àdúrà dúró. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀ pé kò sáburú, ṣùgbọ́n ká má dáwọ́ àdúrà dúró. Ẹ jẹ́ á túbọ̀ máa bẹ lọ́hùn lórí olóyè àti àwọn agitators yòókù. Ẹ má jẹ́ ká dáwọ́ àdúrà dúró. Ṣùgbọ́n yín máa ń dùn yàn o, ó máa ń dùn yàn o, ó máa ń dùn yàn. Ibi tó bá ti yẹ ká bá òdodo, ibi tó bá ti yẹ ká bá òótọ́, tí a bá bá òótọ́ níbẹ̀, ó máa ń dùn yàn, ó sì máa ń jẹ́ ìbànújẹ́ fún yàn. Àwọn Islamic organization, tí aburú kan bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, àwọn tí wọ́n pera wọn ní Muslim organization nílẹ̀ Yorùbá, a ní rí wọn kán sọ nǹkan kan, a ní rí wọn kán gbégbèsè kankan. Bóyá àwọn Fúlàní pààyàn ni, àwọn bandits jíyàn gbé ni, àwọn terrorists, àwọn kidnapper, wọ́n hùwà aburú kan nílẹ̀ Yorùbá, a ní rí àwọn Islamic organization kí wọ́n sọ ọ̀rọ̀ against aburú tí àwọn èèyàn, àwọn aláburú ẹ̀dá tí wọ́n bá ṣe nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n eléyìí wá ń jẹ́ ìyàlẹ́nu fún mi níbi ọjọ́ mélòó kan sẹ́yìn tí ìkan aṣáájú àwọn Afẹ́nifẹ́re tí ó sọ̀rọ̀, tí ó ṣe àfiwé olóyè Sunday Igboho pẹ̀lú Prophet Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo wa la gbà lóòótọ́ pé nínú iyì, nínú àpọ́nlé, nínú oore, kò sẹ́ni tó tó ànábì Muhammad. Gbogbo ayé ló mọ̀, kò síyàn níbi yẹn. Síbẹ̀síbẹ̀, a sì lè ṣàkàwé èèyàn pẹ̀lú ìrìn àjò rẹ̀ àti ànábì Muhammad. A lè ṣàkàwé èèyàn nírìn àjò èèyàn pẹ̀lú ìrìn àjò tí Ọlọ́run mú ànábì Muhammad náà rìn. For instance, nígbà tí wàhálà dé fún òsínlá Muhammad sallallahu alaihi wasallam nílùú Maka, táwọn ọ̀tá gbógun tí wọ́n fẹ́ pa ànábì Muhammad, ṣebí níṣẹ́ dé ní wáàyí dé fún òsínlá Muhammad pé irú ẹ̀rí ànábì Muhammad o, kúrò nílùú Maka tó wà o, kọjá sílùú Madina, torí pé tó bá kúrò nílùú Maka, àwọn ọ̀tá, àwọn alágbára àlú yín, wọ́n á pa o. Ànábì Ọlọ́run ni gbogbo nǹkan lànábì fi ju ló fi ju Ìgbòho lọ. Gbogbo nǹkan lànábì, gbogbo àwọn ànábì Ọlọ́run àṣẹ fi wé yẹn o. Gbogbo ohun tí Ìgbòho ní ní táwọn àtọ́lọ́ ń fún àwọn ànábì Ọlọ́run, ó ju oògùn lọ, ó ní agbára ju oògùn lọ. Kí lẹ̀ ń sọ yìí? Gbogbo nǹkan lànábì Muhammad fi ju Ìgbòho lọ. Kí ló dé tànábì tún sá? Ó yẹ kánábì ọ̀sá o. Ṣé ẹ máa pé Ọlọ́run bẹ pẹ̀lú ànábì Muhammad gẹ́gẹ́ sallallahu alaihi wasallam, ọmọ àpọ̀ Ọlọ́run bẹ pẹ̀lú òun. Ẹ̀ tọ́ lọ rán màláíkà sí Ọlọ́run rán màláíkà sí Ìgbòho? Màláíkà mélòó ní wá láti sánmà wá bá Ìgbòho sọ̀rọ̀? Ànábì Muhammad, màláíkà ń sọ̀kalẹ̀ láti sánmà, ó ń bá sọ̀rọ̀. Síbẹ̀síbẹ̀, Ọlọ́run tó ní kó sá fún ọ̀tá, kó sá àsálà fún ẹ̀mí rẹ̀ fún ọ̀tá. Ànábì tí màláíkà ń sọ̀kalẹ̀ láti sánmà fún nìyẹn o. Tá wá ní Ìgbòho tó rí àwọn ọ̀tá tí wọ́n fẹ́ pa tó máa wá sọ̀kalẹ̀ tí ò ní sá àsálà fẹ́mi rẹ̀? Ẹ jẹ́ àṣì làákàyè. Wà máa yẹ́sà kárù ilá ulul albab. Tọ́ta bá fẹ́ pa ọ́ níbì kan, má wo agbára tó ní o, sáfọ́tà rẹ o. Tó o bá rí pé ọ̀tá ń threaten rẹ, ọ̀tá tó o sì ń wò, àwọn ọ̀tá tó o sì ń wò yẹn, tó o sì rí pé ọ̀tá tó ń wò yẹn, àwọn ọ̀tá tí wọ́n fẹ́ pa ọ́ yìí, tí wọ́n ń threaten rẹ yìí, ní tí ń bẹ lọ́wọ́ wọn tó jẹ́ agbára ọ̀pọ̀, ó bù áyà. Má wo ìwọ̀n agbára tí ń bẹ lọ́wọ́ rẹ, ìwọ náà lè lágbára o. Ṣùgbọ́n tó o bá lágbára, tọ́ta bá ń threaten rẹ nìkan, tó sì rí pé ó ti ń lọ sójú kú, tètè fi àdúgbò yẹn lẹ̀ tàbí kó o fi ìlú yẹn lẹ̀ kó sá lọ síbòmíì. Torí pé àwọn ànábì Ọlọ́run náà ṣe bẹ́ẹ̀. Àwọn ànábì Ọlọ́run náà ṣe bẹ́ẹ̀. Ọlọ́run pàṣẹ fún ànábì Muhammad pé à ṣe bọ́lọ́run ló dá wa, Ọlọ́run ló dá ànábì, òun ló dọ̀tà. Kí ló dé tí Ọlọ́run sọ pé ìwà ànábì ò gbọ́dọ̀ lọ bí kankan, máa pa ọ̀tá rẹ fún ọ? Ó yẹ kọ́lọ́run sọ bẹ́ẹ̀. Ṣe bọ́lọ́run lágbára, kọ́ńdínlù ní ala kulli shay, ọba tó lágbára lórí, ó lágbára lórí ànábì rẹ̀, ó lágbára lórí àwọn ọ̀tá. Kò yẹ kọ́lọ́run sọ fún ànábì pé kó fi Mákà lẹ̀. Ó yẹ kọ́lọ́run sọ fún pé ànábì máa sàn, máa sàn, máa pa ọ̀tá rẹ̀, kò sí tán fi ọ sí.
Kànábì ó sùn o, kò sọ pé kó jókòó sílùú Mẹ́kà o. Bọ́lọ̀ ń ṣe wà pẹ̀lú òsínlá Muhammad tó, sallallahu alaihi wasallam, bọ́lọ̀ ń ṣe ń bẹ pẹ̀lú rẹ̀ tó, tó jẹ́ pé Ọlọ́run tó ń ní kí màláìkà ó máa wá bá ànábì. Màláìkà ń wá láti sánmà, ó wá ń jókòó ti ànábì, tí màláìkà àtànábì ọjọ́ máa sọ̀rọ̀ báyìí, sallallahu alaihi wasallam. Síbẹ̀síbẹ̀, síbẹ̀ yẹ kó lọ́wọ́ sọ àwọn màláìkà ti ànábì pé ẹ̀yin màláìkà yẹ lọ́mọ gáìdì ànábì, kò gbọ́dọ̀ kúrò ní Mẹ́kà fún wọn, kò gbọ́dọ̀ kúrò ní Mẹ́kà fún wọn. Kì í ṣe irú ànábì Muhammad ló yẹ kó sá kúrò Mẹ́kà lọ sí Madina pẹ̀lú iyì àti oore àti àpọ́nlé àti agbára ànábì tó jẹ́ pé tó bá ń wo wájú yóò máa rí tí ń bẹ lẹ́yìn. Ẹwà agbára ńlá, kò sẹ́ni tó lọ́n fi nírú agbára bẹ́ẹ̀. Ànábì tó jẹ́ pé tó bá sùn, ojú rẹ̀ ní máa ń sùn, ojú ànábì ní máa padé, ànábì ó sì tó máa rí gbogbo tí bá ń ṣẹlẹ̀. Kéèyàn ó wà lójú oorun kó ti sùn, kó sì tó máa rí gbogbo activities tí bá ń ṣẹlẹ̀. Ta lọ́lọ́run fún nírú agbára bẹ́ẹ̀? Ẹ́ ta lọ́lọ́run fún nírú agbára bẹ́ẹ̀? Ànábì yóò máa rí wájú, yóò tó máa rí ẹ̀yìn at a time. Yóò máa rí tí ń bẹ níwájú, yóò tó máa rí tí ń bẹ lẹ́yìn at a time. Agbára tọ́lọ́run fún ànábì Muhammad kò tí ì sí ẹ tọ́lọ́run ọba fún ní irú agbára bẹ́ẹ̀. Gbogbo nǹkan ni ànábì Muhammad fi ju Ìgbòho lọ, gbogbo ọ̀nà, gbogbo nǹkan. Síbẹ̀síbẹ̀, ànábì máa sá kúrò nílùú Mẹ́kà. Ọlọ́run máa sọ pé kó sá fáwọn ọ̀tá rẹ̀. Tá a wá ní Ìgbòho tí ò ní sá kó kúrò nílùú Nàìjíríà, kó sá àsálà fún ẹ̀mí rẹ̀ lọ sílùú mi? Táwọn kan wá ń sẹnu wátawàta wáṣawàṣa ẹ pé kí ló dé tán sá àti bólóòlù lóògùn ni. À ìtànàbì ní ó ju ògùn ògùn lọ, kí ló bá nàbì sá? Ntí ànábì ní, tànàbì ní kò yẹ ká oore tọ́lọ́ ń ṣe fún ànábì Muhammad, agbára tọ́lọ́ ń fún ànábì Muhammad, kò yẹ ká ànábì ọ̀sá kò nílùú Mẹ́kà. So àwọn Afẹ́nifẹ́re wọ́n wá ń ṣe comparison, that is comparison, pé n tó mú ànábì Muhammad sá kúrò nílùú Mẹ́kà lọ sílùú Mẹ́dínà o, pé ní àjò ànábì, ìrìn àjò Ìgbòho ó náà dàbí ìrìn àjò ànábì Muhammad. Abá làwọn Afẹ́nifẹ́re àtàwọn kọ̀ọ̀kan àtàwọn mùsùlùmí kan náà bá gbé sórí pé kí àwọn Afẹ́nifẹ́re o, kí wọ́n apologize lórí kíni? Ẹ dákan, kí la gbé, kí la jù? Ṣé tí wọ́n sọ ò rí bẹ́ẹ̀ ni? Ṣé wọ́n parọ́ ni pé ìrìn àjò ànábì Muhammad, ìrìn àjò Sunday Igboho ó dàbí ìrìn àjò ànábì Muhammad ni? Pé nígbà tí wàhálà ṣẹlẹ̀ tí òṣèlá Muhammad náà nílùú Mẹ́kà, ó sá kúrò níbẹ̀, ó lọ sílùú Madina pẹ̀lú agbára tọ́lọ̀ ń jogún fún ànábì Muhammad, pẹ̀lú adúrú agbára tọ́lọ̀ ń jogún fún. Àwọn Afẹ́nifẹ́re wá sí comparison, àwa rí àwọn ìjọ mùsùlùmí kan, àwa ní rárá o, ká forí lẹ̀ ẹ o, náà bá gbé sórí. Àwọn àjọ mùsùlùmí kan bá gbé sórí pé dandan kí àwọn tán sọ̀rọ̀ yìí kí wọ́n kó jẹ, kí wọ́n apologize. For what purpose? Ẹ dákun, wọ́n á dẹ̀ sọ̀rọ̀ lórí àwọn aburú tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá sẹ́yìn. So wọ́n gbọ́n tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n máa tí ń ṣẹlẹ̀ ní wọ́n á lè sọ nǹkan kan, ká kóra wọn jọ ká sọ̀rọ̀ lórí rẹ̀. Ọ̀rọ̀ ilé ni wọ́n wá gbọ́, ni wọ́n gbà sórí. Whereas àwọn tó sọ̀rọ̀, wọn àparọ́, wọn à compare ànábì pẹ̀lú Ìgbòho, wọ́n compare Ìgbòho intention, àníyàn tí àwọn yẹn ti fi sọ̀rọ̀, òun ló yẹ ká wò. Kí ni tí wọ́n wò? Ìrìn àjò ànábì Muhammad sí bó ṣe kúrò nílùú Mẹ́kà tó sá lọ ìlú Mẹ́dínà, bẹ́ẹ̀ náà ni Ìgbòho kúrò ní Nàìjíríà tó sá lọ sí Benin Republic. Ó sá àsálà fún ẹ̀mí rẹ̀ torí pé òṣèlú Muhammad sallallahu alaihi wasallam, tí ó bá sásálà fún ẹ̀mí rẹ̀ lọ́jọ́ náà lọ́hùn, wọn à ní jẹ́ kó rí iṣẹ́ jẹ́, wọn à ní jẹ́ kó rí iṣẹ́ jẹ́. Kí ló dé táwọn èèyàn wá lack knowledge náà? Kí ló dé tí wọ́n lack wisdom? Ẹ tí wọ́n wá ń sọ, kí ló dé táwọn èèyàn wá bá wọn àti lack ẹ̀? Kì í ṣe pé wọ́n lack ẹ̀, bias ni o, wọ́n wà bias ni o, wọ́n wà bias ni o. Kí ló dé wọ́n wá ń sọ pé kí àwọn Afẹ́nifẹ́re kan apologize fún kíni? Kí wọ́n apologize for what purpose ni wọ́n á apologize? Ṣé ní àjò yẹn ọjọ́ ṣé kò compare ara wọn? Pé ìrìn àjò tí Ìgbòho rìn o, bó ṣe sákò, torí pé àwọn dẹ̀dẹ̀rìn òpònú kan sọ pé bó ṣe lágbára tó, bó ṣe Bó ṣe lóògùn tó, kò yẹ kó sá kúrò, sọ yẹ sẹ́rùgbó lọ́yẹ ó sá lọ. Ṣé ẹ rí pé ọ̀rọ̀ òpònú lélẹ́yìí? Àwọn tó jẹ́ àwọn ànábì Ọlọ́run tó jẹ́ pé gbogbo agbára látọ̀dọ̀ Ọlọ́run ń bẹ pẹ̀lú wọn, Ọlọ́run ní kí wọ́n kúrò nílùú tí àwọn alágbára ti fẹ́ ní wọ́n lára, kí wọ́n sá lọ ìlú míì. Ó sọ bẹ́ẹ̀ fún Mósè náà, ànábì Mósà. Mósè, Ọlọ́run gbé ó sọ irú ẹ̀ fún Mósè náà pé kí Mósè kó kó àwọn ọmọ Ísírẹ́lì, kó kó wọn kúrò lábẹ́ Fáráò, kó kó wọn sá fún Fáráò lọ sílùú Íjíbítì. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún Mósè náà, ó sọ bẹ́ẹ̀ fún ànábì Muhammad náà pé sáà sálà ṣe arínú àwọn ànábì Ọlọ́run níbi títí ń sá lọ fún àwọn ọ̀tá. Ó tún sá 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 sá, gbogbo ibi tí ń sá lọ ni wọ́n ń lé lọ, ó sì lọ sá sínú ogi. Ó wà nú àwọn ànábì Ọlọ́run tó sá fún àwọn ọ̀tá, gbogbo ibi tí ń sá lọ làwọn ọ̀tá ń lé, bó ṣe ń sá ni wọ́n ń lé, bó ṣe ń sá ni wọ́n ń lé. Nígbà tí ò ríbi kankan sá lọ mọ́, ó sá sínú ogi. Bó ṣe dé ara igi yẹn báyìí, igi sì lanu, ó sì kó sínú igi yẹn. Gẹ́gẹ́ bí ànábì àwọn àná, ẹwọ àṣẹ tí ń bẹ lára ànábì Ọlọ́run, kígi ó tó lanu, ó tó sá kó sínú igi. Ẹwọ adúrú agbára tí ń bẹ lára ànábì Ọlọ́run, kígi ó tó lanu, kó tó sá kónú igi. Ṣé ìwọ lè dúró lára igi lè kígi ó lanu fún ọ? Ṣé igi lè lanu fún ọ débi pọ́ kó sínú igi? Ibi tí agbára ń bẹ lára àwọn ànábì Ọlọ́run dé, ànábì Ọlọ́run yìí ó sá dé ẹ̀gbẹ́, ó sá débi igi. Nígbà tí ò rí sá lọ mọ́, igi sì lanu fún, ó sì kó sínú igi. Àwọn ọ̀tá wa lọ gbé adífá. Ibi ilé ọkùnrin ìdí ẹgbẹ́ igi láti rí kẹ́yìn, ibo ló wà? Adífá wa dífá. Adífá wa ń sọ mọ́ pé inú igi tó wà rèé. Wọ́n sì lọ gbé ẹ̀rọ rẹ́gírẹ́gí, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní rẹ́ igi yẹn pé inú igi tó tún wà yìí, á tún mú a máa rẹ́ rẹ́gí yẹn lulẹ̀. Ọyá igi yẹn lulẹ̀. Wọ́n bá gbé dírọ́mà, ẹ̀rọ tó fi máa ń gégi, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní rẹ́gí yẹn. Bá ṣe ń rẹ́, ànábì Ọlọ́run yìí ó tún fẹ́ sápò náà yìí. Àṣì Ọlọ́run wá dé bá ń bẹ̀ pé o ò gbọ́dọ̀ sá. Tó bá jẹ́ pé lóòótọ́ èmi Ọlọ́run ló ń sìn, tèmi Ọlọ́run ló ti ń ṣe, inú ogi tó wà yẹn, o ò gbọ́dọ̀ sá kò ń bẹ̀. Títí wọ́n gé ànábì Ọlọ́run yìí, wọ́n gé mọ́gi o, wọ́n rẹ́ mọ́gi o, wọ́n rẹ́ mọ́gi o. Pẹ̀lú bó ṣe sá tó, àwọn ọ̀tá rẹ̀ rẹ́ mọ́gi o. Ànábì Ọlọ́run ni o, ṣùgbọ́n pẹ̀lú àṣẹ Ọlọ́run tó tẹ̀lé ní ọ̀jọ́ padà sápò ní iná igi. Bẹ́ẹ̀ náà ni ànábì Muhammad, nígbà táwọn ọ̀tá dé nílùú Maka, ó sá kúrò nílùú Maka, ó sá lọ ìlú Madina. Ànábì Musa, nígbà tí Fáráò fẹ́ hàn léèmọ̀, nígbà tí Fáráò fẹ́ hàn ànábì Musa léèmọ̀, ànábì Musa ó sá kúrò lábẹ́ Fáráò, ó sá pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, àwọn ọmọ Ísírẹ́lì, ó kó wọn sá kúrò lábẹ́ Fáráò, ó kó wọn sá lọ. Kò yẹ kí Ọlọ́run ọba sọ yẹ kọ́lọ́run fi ṣe àwọn tí Ọlọ́run gbé agbára lé lọ́wọ́ gidi tán sàn nìyẹn o. Àwọn tí ń lo agbára Ọlọ́run fẹ́ pé àṣẹ tí wọ́n bá pa ọmọ àrí bẹ́ẹ̀ ni. Àṣẹ tí wọ́n bá pa ọmọ tí bá pa ń bẹ lọ́wọ́ ànábì Mùsá, ó yẹ kọ́lọ́run sọ fún ànábì Mùsá pé ọ̀pá ọwọ́ rẹ kó o bo Fáráò, yóò kú dànù, kí Fáráò sì kú. Ṣùgbọ́n náà mọ̀ pé agbára tó ń gbé fún Fáráò ó kọjá kèrèmí. Bọ́lọ́run ṣe wá gbé agbára fún Fáráò yẹn, Ọlọ́run lágbára kó sọ, kó gba agbára náà lọ́wọ́ rẹ̀. Ó lágbára kó pa Fáráò gan, Ọlọ́run lágbára kó pa Fáráò fúnra rẹ̀. Kí Mùsá ọmọ tiẹ̀ kọ́ mọ́ bàjá rárá, kọ́lọ́run kan sọ pé ìwé ìrẹ́ Fáráò ọya kú, kó sì kú, kí Mùsá ó lè bá àríṣẹ́ jẹ́. Kí ló dé tọ́lọ́run ṣe bẹ́ẹ̀? Gbogbo owó dìndìnrín òpònú tó ń gan Sunday Igboho, ọwọ́ sá, ọsá lọ, ọsá lọ. Àwọn ànábì Ọlọ́run náà sá, àwọn ànábì Ọlọ́run náà sá kán lè bá àríṣẹ́ jẹ́. Ànábì Mùsá sá kó lè ríṣẹ́ jẹ́. Ànábì Muhammad sallallahu alaihi wasallam sá kó lè ríṣẹ́ jẹ́. Eléyìí ni àwọn Afẹ́nifẹ́re sọ tí àwọn àjọ MURIC léè tí Professor Isiaq tí wọ́n jẹ́ olórí wọn, tí wọ́n wá bọ́ sórí BBC, tí wọ́n bọ́ sínú ìwé ìròyìn pé tí wọ́n sọ ò dáa. Kí náà sọ ń bẹ̀ tí ò dáa? Kí ni tí wọ́n sọ níbẹ̀ tí ò dáa? Pé à ìrìn àjò Sunday Igboho ní bó ṣe sá o, ó dà gẹ́gẹ́ bí ànábì Muhammad náà ṣe sá kúrò nílùú Mẹ́kà, tó sá fún àwọn ọ̀tá, tó sá lọ ìlú Màdínà. Ṣé irọ́ nìyẹn? Ṣé irọ́ nìyẹn? Ṣé wọ́n parọ́? Kì í ṣe irọ́ o, òdodo ọ̀rọ̀ ni wọ́n sọ. Òdodo ọ̀rọ̀ ni wọ́n sọ. Àwọn Afẹ́nifẹ́re wọn à ní nǹkan kan láti apologize.
sọ kò sọ pé ká kò ìtàn sọ ò ní ìdí pé wọ́n kàn apologize lé lórí. Ìtí wọ́n sọ kò mú pé ká kò mú apology kankan dání. Ànábì Muhammad ó sákòlù mọ́kànlá o nígbà táwọn ọ̀tá fẹ́ pa. Ṣé báwọn ọ̀tá náà fẹ́ pa Sunday Igboho tó fi sá, ọ sá lọ lu Benin, gẹ́gẹ́ bí ànábì náà ṣe sá kó lu Mẹ́kà lọ lu Mẹ́dínà, gẹ́gẹ́ bí ànábì Mùsá náà ṣe sá kó lábẹ́ Fáráò tó ń kó àwọn èèyàn rẹ̀ lọ sílẹ̀ lérí. So kí wá lóde tá a wá tá à ń threaten àwọn Afẹ́nifẹ́re pé ọ̀rọ̀ tí wọ́n sọ kán lọ apologize? For what purpose? For what purpose? Ẹ má jẹ́ ká gbàgbé o, àwọn ìjọ Mùríkì, àwọn náà ti sọ irú ọ̀rọ̀ báyìí rí o pẹ̀lú evidence. Ní June 14, 2021, àjọ MURIC wọ́n fi Buhari, ẹ o, President Buhari, wọ́n fi wé Jesus Christ, wọ́n fi wé Ànábì Isa. Ṣé Buhari wá jọ Isa? Òun lélẹ́yìí, ẹ wò. And Islamic group MURIC compare Buhari with Jesus Christ, say June 12 protesters ungrateful after being healed. Ẹ wò, òun lélẹ́yìí, wọ́n fẹ́ kẹ́ ẹ wò, òun lélẹ́yìí. Sẹ́ẹ̀rí dáadáa sá á? Ó nìyẹn. Islamic group MURIC compare Buhari with Jesus, says June 12. Ó nìyẹn. So àwọn náà wọ́n fi àwọn ìjọ àjọ Mùríkì tí wọ́n criticize àwọn Afẹ́nifẹ́re pé wọ́n compare Anabi Muhammad pẹ̀lú Sunday Igboho. Àwọn náà ti compare President Buhari, Musa Buhari, wọ́n ti compare Buhari pẹ̀lú Jésù o, wọ́n compare Buhari pẹ̀lú Anabi Isa o. Àjọ Mùríkì wọ́n ti compare Buhari, President Buhari with Jesus Christ o, with Anabi Isa o. Wọ́n compare méjèèjì papọ̀. Ṣé President Buhari òun àti Isa, ìyẹn Jésù, ṣé wọ́n jọra wọn? Ṣé wà tí ń bẹ lọ́wọ́ Jésù ní ń bẹ lọ́wọ́ President Buhari? Wáyìí tí àwọn MURIC, ìjọ MURIC, tí wọ́n compare President Buhari with Jesus Christ? Òun lélẹ́yìí. Mo fẹ́ kí àwọn èèyàn, mo fẹ́ kẹ́ ẹ kà fúnra yín dáadáa. Ó nìyẹn. Àní ṣàbòsí ẹnì kankan, ṣùgbọ́n káwọn èèyàn kí wọ́n wà just, kí wọ́n wà just pẹ̀lú tí wọ́n bá fẹ́ máa sọ. Ó nìyẹn. Islamic group MURIC compare Buhari with Jesus, says June 12 protester ungrateful after being healed. Ó nìyẹn o, ó nìyẹn o. Sẹ́ẹ̀rí báyẹn? Ó nìyẹn o, ó ní ẹni tó bá sọ pé irọ́ tẹ́ ẹ̀ bá rí dáadáa, ẹ lọ wo Sahara Reporters, kẹ́ ẹ lọ wo June 14, 2021 ni wọ́n sọ̀rọ̀ yìí. Ẹ lọ type ẹ̀ sórí Sahara Reporters, June 12, June 14, 2021 ni MURIC ni wọ́n sọ̀rọ̀ yìí o, tí wọ́n compare president wa pẹ̀lú Jesus Christ. MURIC Islamic group compare Nigeria president with Jesus Christ, Anabi Isa. Wọ́n compare President Buhari with Anabi Isa, Jesus Christ. Ṣé wà, ṣé àwọn méjèèjì, ṣé Buhari jẹ́ Isa, ó jẹ́ Jésù? Ṣé wà tí ń bẹ lọ́wọ́ Jésù ní ń bẹ lọ́wọ́ àwọn president wa? Ṣé wà tí ń bẹ lọ́wọ́ Jésù? So èèyàn kan wá compare ìrìn àjò Ìgbòho gẹ́gẹ́ bí ìrìn àjò tí Ànábì Muhammad náà rìn. Ẹ wá ń pariwo, ẹ wá ń pariwo kiri, whereas ẹ̀yin náà ti compare President Buhari with Jesus Christ ní June 14, 2021, June 14, 2021. So what are we now saying? Eh? Kí ló dé tẹ́ ẹ wà bá, kí ló dé tá a ṣe tán tá à ń wà bias? Kí ló dé tá à ń wà bias? Eh? Kí ló dé?
Gbogbo ń tá a bá fẹ́ ṣe, ẹja kan, ẹja àfinú kan àtinú, ẹja àfinú oore àti ọkàn kan ṣe gbogbo ń tá a bá fẹ́ máa ṣe. We don't need to be biased. We don't need it. Ẹ nígbà tẹ́yìn compare President Buhari pẹ̀lú Jesus Christ, pẹ̀lú Isa, àwọn èèyàn mélòó ló gbé lọ ilé ẹjọ́? Èèyàn mélòó ló ní kẹ́ apologize? Èèyàn mélòó ló tako yìí? Èèyàn mélòó ló bu yín? Èèyàn mélòó ló bu yín? Èèyàn mélòó ló bu? Kí ló dé? Ẹ má jẹ́ ká kórìíra ara wa. Ẹ má jẹ́ á gbé aṣọ kórìíra wọ. Ẹ má jẹ́ ká kórìíra ara wa. Ẹ jẹ́ ká ní good intention síra wa. Innamal a'malu binniyat. Àníyàn lọ́lọ́run ó wò kó tó wọṣẹ́. Àníyàn lọ́lọ́run kọ́kọ́ máa wò kó tó wọṣẹ́. Tíṣe èèyàn bá dáa, táníyàn rẹ̀ ọ̀bà sí dáa, àníyàn tí ọ̀dá yẹn ọmọ abáṣẹ́ tó dáa jẹ́. Táníyàn bá ti dáa, tíṣe èèyàn ọ̀bá dáa, àníyàn tó dáa yẹn ọmọ àtó iṣẹ́ tí ọ̀dá ṣe. Kí ló dé? Ẹ̀yin compare, ẹ̀yin àjọ MURIC Islamic Group, tẹ́ ẹ sọ pé tí àwọn Afẹ́nifẹ́re sọ pẹ̀lú bí wọ́n ṣe compare olóyè Sunday Igboho pẹ̀lú ìrìn àjò rẹ̀ pẹ̀lú ìrìn àjò Ànábì Muhammad, ká má sọ bẹ́ẹ̀ má, ká má sọ bẹ́ẹ̀ má. Ẹ bẹ̀rẹ̀ sí tutọ́ òkè, ẹ fojú gbà, ẹ ń kọ́ káàkiri náà òwe ìròyìn pé ká lọ apologize, whereas ẹ̀yin náà ti sọrú ọ̀rọ̀ yìí rí. Èèyàn mélòó ló tako yìí nígbà táyé sọ pé President Buhari ó dàbí Jesus Christ? June 14, 2021 lẹ sọ̀rọ̀ yìí nínú ní Sahara Reporter, ìwé ìròyìn Sahara Reporter lẹ ti sọ. June 14, 2021, nínú ìwé ìròyìn Sahara Reporter. Ẹ jẹ́ á lọ Google rẹ̀, ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dọ́là, ó ní mo fi hàn wá. Wọ́n á lè jiyàn rẹ̀, wọ́n á lè jiyàn rẹ̀. Òun rèé, òun rèé, òun nìyẹn, òun nìyẹn. Islamic Group MURIC compare Buhari with Jesus, says June 12 protester ungrateful after being healed. Ẹ̀yin ń fi ẹ fi Buhari wé Jésù. Níbo Buhari ti jọ Jésù? Ṣé wà ní Buhari fi jọ Jésù? Ṣé ìṣesí ni Buhari fi jọ Jésù? Ṣé ìsọ̀rọ̀ ni Buhari fi jọ Jésù? Ṣé wàá rẹ ni Buhari fi jọ Jésù? Ṣé ká ṣe dáadáa sí àwọn mẹ̀kúnnù ní Buhari fi jọ Jésù? Ṣé ká fún àwọn ẹlẹ́tọ̀ọ́ ní ẹ̀tọ́ wọn ní Buhari fi jọ Jésù? Ẹ dákun, ìṣesí wo ni Buhari fi jọ Jésù? Ìròyìn tá a gbọ́ pẹ̀lú Ànábì Ìsá tí gbogbo wa mọ̀ sí Jesus Christ, ó jẹ́ èèyàn dáadáa, ó fẹ́ràn mẹ̀kúnnù, kò fẹ́ wà bàjẹ́, kò fẹ́ ìyànjẹ, ó jẹ́ ni dáadáa, ó jó ní wàá re. Akọ́dà àwọn kan máa kọrin, "Mo fẹ́ dàbí Jésù nínú ìwà pẹ̀lẹ́, ẹ jẹ́ á dàbí Jésù nínú ìwà pẹ̀lẹ́." Àwọn Christian máa fi kọrin bẹ́ẹ̀, "Èmi fẹ́ dàbí Jésù nínú ìwà pẹ̀lẹ́." Nínú ìwà pẹ̀lẹ́, ìwà dáadáa, ìwà rere, ìwà kámọ̀ yẹn ni jẹ, ìwà kálàánú mẹ̀kúnnù, ìwà káṣe dáadáa sólówó, ìwà káṣe dáadáa sí tálíkà, ìwà ká nífẹ̀ẹ́ àwọn mẹ̀kúnnù, àwọn tí a jẹ́ adarí lé lórí. Torí pé aṣáájú dáadáa ni Jésù, adarí dáadáa ni Jésù, tí kò fẹ́ ìnira fún ọmọ ẹ̀yìn rẹ̀. Àwọn tí wọ́n ń fọwọ́ ra bandit lórí, àwọn tí wọ́n ń fọwọ́ ra terrorist lórí, àwọn tí wọ́n ń fún terrorist ní amnesty, tí wọ́n sì ń pa, tí wọ́n ń pa àwọn olólùfẹ́ àlàáfíà nínú ìlú, tí wọ́n ń pa ẹni rere, tí wọ́n ń lé ẹni rere kiri láti pa, tí wọ́n ń lé àwọn ẹni rere kiri. Ṣé wà gidi ní bẹ lọ́wọ́ ní bẹ lọ? Ṣé wà ìwà Buhari, President Buhari àti Jesus Christ, ṣé wà wọn jọra? Let us compare and contrast. Gbogbo ẹ̀yin èèyàn wa, let us compare and contrast with President Muhammadu Buhari with Jesus Christ. Compare and contrast. Ṣé ìwà wọn papọ̀ mọ́ra wọn? Ṣé ìwà Jésù papọ̀ mọ́ ìwà tí ń bẹ lọ́wọ́ President Buhari tí àwọn Islamic Group called MURIC, tí aṣáájú wọn jẹ́ Compare Buhari àti Isa, ìyẹn Jesus Christ, tí wọ́n ń compare àwọn papọ̀ during the June 12 protest. June 12 protest ni wọ́n sọ̀rọ̀ yẹn o. Wọ́n against àwọn tí wọ́n protest ní June 12, wọ́n against wọn totally. June 14 ní àjọ MURIC Islamic Group yẹn tí Professor Isiaq tí wọ́n jẹ́ aṣáájú wọn, June 14 ni wọ́n issue statement yẹn jáde. June 14 ni wọ́n issue statement yìí jáde. June 14 ni wọ́n issue rẹ̀ jáde. June 14 ni wọ́n issue rẹ̀ jáde. A máa rí ní Sahara Reporters. June 14 ni wọ́n issue rẹ̀ jáde. Statement yìí, June 14 ni wọ́n issue rẹ̀ jáde. Wọ́n ní President Buhari is like Jesus Christ, pé Buhari dàbí Jésù. So wọ́n ní àwọn tí wọ́n ń protest, aláìmoore ni wọ́n, torí pé Buhari ti wò wọ́n sàn, pé Muhammadu Buhari o, Professor Muhammadu Buhari, ó ti wo àwọn tí wọ́n ń protest ní June 12, ó ti wò wọ́n sàn, pé so aláìmoore ni wọ́n lẹ́yìn ìgbà tí Buhari ṣe dáadáa sí wọn, tó ṣe dáadáa sí wọn tán. Àwọn ń compare Buhari àti Jésù. Kéèyàn máa compare èèyàn àti kéèyàn máa compare ànábì Ọlọ́run pẹ̀lú ẹ tí kìí ṣe ànábì Ọlọ́run. The same thing ló wá ṣẹlẹ̀ yìí. Àwọn Afẹ́nifẹ́re, wọ́n wá compare Ìgbòho àti ànábì Muhammad, wọ́n compare rẹ̀ papọ̀ pẹ̀lú ìrìn àjò tí ànábì rìn. Wọ́n àfi àwọn Ìgbòho wí ànábì Muhammad pé Ìgbòho ọ̀dà ẹ̀gẹ́ bí ànábì Muhammad ní pẹ̀lú bọ́lọ̀ ń ṣe ṣe ànára o. Ìrìn àjò tí ànábì Muhammad rìn nígbà tí àwọn ọ̀tá ń lé, àwọn Afẹ́nifẹ́re náà wá compare ìrìn àjò yẹn pé gẹ́gẹ́ bí ànábì Muhammad bó ṣe sá kúrò nílùú Mẹ́kà tó sá lọ ìlú Madina, pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà nìrìn àjò Sunday Igboho nígbà tí àwọn ọ̀tá fẹ́ pa ànábì Muhammad. Ní tó fi mú ànábì Muhammad sá pẹ̀lú adúrú agbára tọ́lọ́run fún ànábì Muhammad, pẹ̀lú adúrú oore tọ́lọ́run ṣe fún ànábì Muhammad, pẹ̀lú ó jẹ́ pé ó sì jẹ́ pé ànábì Muhammad òun àti màlẹ́kà máa ń sọ̀rọ̀. Ṣé Ìgbòho àti màlẹ́kà ń sọ̀rọ̀? Ọmọ ọlọ́mọ, ṣé Ìgbòho àti màlẹ́kà ń sọ̀rọ̀? Ànábì Muhammad gan tó jẹ́ pé òun àti àwọn màlẹ́kà jọ máa ń sọ̀rọ̀, pẹ̀lú kàrámà àtọ́lá tọ́lọ́run ṣe fún ànábì Muhammad, bó ṣe ju ti Ìgbòho lọ, ó sá kúrò nílùú Mẹ́kà fún ọ̀tá. Ta wá ní Ìgbòho tí ò ní sá fún ọ̀tá kúrò nílùú Nàìjíríà lọ sílùú Bẹ̀nẹ̀? Ta ni Ìgbòho tí ò ní sá kúrò nílùú Nàìjíríà lọ sílùú Bẹ̀nẹ̀ nítorí pọ́tà ń lé ní tó fi mú àwọn ànábì Ọlọ́run tí wọ́n sá kúrò nílùú wọn torí pé ọ̀tá ń lé wọn? Ta wá ní Ìgbòho tí ò ní sá fún ọ̀tá? Comparison yìí òun ni àwọn Afẹ́nifẹ́re ṣe, tí àwọn àjọ Mùríkì tí wọ́n dìde, tí wọ́n tutọ́ òkè tán fojú gba o. Comparison yìí ni wọ́n ṣe o. Àwọn náà sì ti sọrú ẹ̀rí, wọ́n ti gba ìpá, àwọn náà ti sọrú ẹ̀rí, àwọn náà ti sọrú ẹ̀rí o. Ká compare President Buhari, ká compare rẹ̀ pẹ̀lú Jesus Christ, pẹ̀lú Ànábì Isa. Ṣé Jesus Christ àti Buhari, ṣé wọ́n jọ jẹ́ bákan náà? Sànàbí Ọlọ́run sóò ní Buhari? Ṣé Buhari, President Buhari, sọ́jà ànábì Ọlọ́run tí wọ́n ń compare ànábì Ọlọ́run pẹ̀lú ordinary president? Kéèyàn máa compare ànábì Ọlọ́run pẹ̀lú ordinary president, pé Buhari o, President Buhari o, ó dà gẹ́gẹ́ bí Jesus Christ. In what way? In what way ni President Buhari ló fi jọ Jesus Christ? In what way? Ẹ enlight wa lórí ẹ̀. Mo challenge MURIC and mo challenge Islamic group, MURIC Islamic group and its leaders. Mo challenge wọn, ọ̀nà wo kí wọ́n wá ṣàlàyé fún wa, ọ̀nà wo ni President Buhari ló fi jọ Jesus Christ? Kán wá ṣàlàyé fún wa, kán wá ṣàlàyé fún wa. Mo challenge wọn kí MURIC leader Professor Isiaq kí wọ́n wá ṣàlàyé eléyìí fún wa. Tí wọ́n bá ti rí àlàyé yẹn ṣe, àwọn Afẹ́nifẹ́re wọn apologize. Ṣùgbọ́n táwọn bá ti rí àlàyé yẹn ṣe, Afẹ́nifẹ́re should not apologize for what they said.
Afẹ́nifẹ́re should not apologize for what they said unless MURIC enlighten us about what they compare, about what they said with President Buhari, with their comparison with President Buhari and Jesus Christ. Tí wọ́n bá ti lè ṣàlàyé fún wa comparison tí àwọn náà ṣe pẹ̀lú President Buhari àti Jesus Christ, ìyẹn Ànábì Isa, tí wọ́n bá ti lè ṣàlàyé ẹ̀ fún wa, àwọn Afẹ́nifẹ́re, they should go ahead and apologize to all Nigeria, to all Muslims all over the world. But without the vivid explanation from MURIC group, without the vivid explanation from MURIC group on what they said with comparison, with their comparison about Prophet Isa alayhi salatu wasalam and President Muhammadu Buhari, tí wọ́n bá ti rí àlàyé kankan ṣe fún wa lórí rẹ̀, Afẹ́nifẹ́re should not apologize. Afẹ́nifẹ́re should not apologize. Ẹ̀yin lẹ́ni àkọ́kọ́ tẹ́ ẹ compare ànábì Ọlọ́run pẹ̀lú ordinary person. Àjọ MURIC, ẹ̀yin ní ẹni àkọ́kọ́, ẹ̀yin àjọ MURIC tí wọ́n against comparison tí wọ́n ṣe, tí àwọn Afẹ́nifẹ́re ṣe, tí wọ́n fi Ìgbòho ṣe pẹ̀lú ànábì Muhammad. Àwọn àjọ, ẹ̀yin àjọ MURIC, wọ́n against pé wọ́n ṣe compare Ìgbòho pẹ̀lú ànábì Muhammad. Accepted, accepted. Ṣùgbọ́n ẹ̀yin ní ẹni àkọ́kọ́ tí ẹ kọ́kọ́ compare ànábì Ọlọ́run pẹ̀lú ordinary person, pẹ̀lú ordinary person. Ẹ̀yin ní ẹni àkọ́kọ́ tẹ́ ẹ compare ànábì Ọlọ́run pẹ̀lú ordinary person. Àtijẹ́ta tí mo ti gbọ́rọ̀ yẹn ló ti ń fọ́ mi lórí. Àtijẹ́ta tí mo ti gbọ́rọ̀ yẹn ló ti pé ẹ̀dá kan, ṣé lè ló tún yẹ ká máa rán? Ṣé lè ló yẹ kí àjọ MURIC ó máa rán? Wọ́n invade, wọ́n pààyàn, bandits, wọ́n ń boko jẹ́. Ẹ̀rí nǹkan kan sọ sí yẹn, ẹ̀rí nǹkan kan sọ sí yẹn. Statement tí àwọn Afẹ́nifẹ́re wá sọ ìyẹn lẹ wá rí gbámú, lẹ wá ń rọ̀rọ̀ sọ sí. Ẹ̀rí statement yìí sùn jáde lórí ilé ọmọ, lórí ilé Sunday Igboho tó jẹ́ ọmọ Yorùbá, tó jẹ́ Yorùbá ẹgbẹ́ wa, tó fi àlàáfíà nínú ìlú. Ẹ̀rí statement kankan yìí sùn jáde lórí dúkìá rẹ̀ tán bàjẹ́, lórí àwọn èèyàn wa, àwọn ọmọ àwọn èèyàn wa tí wọ́n pa nílé rẹ̀. Ẹ issue statement kankan jáde lórí ìyẹn o. Àwọn èèyàn wa tí wọ́n kó, tí wọ́n lọ kó wọn sí àjálẹ̀, àwọn Lady K and Co, àwọn agitators, ẹ̀rí statement kankan yìí jáde lórí ìyẹn. Àwọn tí wọ́n ba oko wọn jẹ́ níjẹ̀ló, wọ́n ní àwọn kan wọṣọ sọ́jà, wọ́n lọ ba oko acres of land, wọ́n wọnú rẹ̀ torí pé ó ní kí wọ́n má da ẹran jẹ ní oko òun. Àwọn kan sì wọṣọ sọ́jà, wọ́n lọ ba oko yẹn jẹ́. Bóyá original sọ́jà ni wọ́n àmọ́, bóyá fake sọ́jà ni wọ́n wà àmọ́. Ẹ̀rí statement kankan yìí sùn jáde fún àwọn aláṣẹ lórí eléyìí. Àwọn tí wọ́n wá tí inú wa ń bí lórí gbogbo ìṣẹ̀lẹ̀ burúkú tí ń ṣẹlẹ̀ yìí, tí wọ́n wá sọ̀rọ̀, tí wọ́n sọ̀rọ̀ pé ìrìn àjò tí Ìgbòho rìn o kò jọ wá lójú o, pé àwọn ànábì Ọlọ́run náà ti rìn, wọ́n ti rìn irú ìrìn àjò yìí, wọ́n ti rìn, tí wọ́n fẹ́ pa wọ́n nínú ìlú wọn, tí wọ́n sì sá kúrò ńbẹ̀ lọ sínú ìlú míì. Ọ̀rọ̀ tí àwọn Afẹ́nifẹ́re bẹ́ẹ̀ mi ṣe gbọ́ yé nìyẹn o. Èmi kì í bá yẹn twist ọ̀rọ̀ o, èmi ì bá yẹn twist ọ̀rọ̀. Téèyàn bá sọ tí ọ̀dà máa ní kọ́ sí tọ́sọ ọ̀dà, bó ṣe rí nìyẹn. Mi ò sì gbè lẹ́yìn Afẹ́nifẹ́re pé torí pé Afẹ́nifẹ́re, they are not Muslim. Àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ṣe mùsùlùmí. Ṣùgbọ́n mi lè torí pé wọn kì í ṣe mùsùlùmí kárí òdodo ọ̀rọ̀ lè ká mọ̀ sọ. Ṣé torí pé wọn kì í ṣe mùsùlùmí làbí ní sòdodo ọ̀rọ̀ fúnra wa? A ní láti wà bias, torí pé òṣèlú Muhammad kò wà bias. Ànábì kì í tẹ ẹ̀tọ́ àwọn kèfèrí, kì í tẹ ẹ̀tọ́ wọn mọ́lẹ̀, kì í tẹ ẹ̀tọ́ ẹlẹ́bọ mọ́lẹ̀. Ànábì ọ̀kàn ní gbà kẹ́ ẹ sọ pé kó má sí ẹ̀sìn rẹ̀. Ànábì ò ní gbà kẹ́ ẹ sọ pé kí àwọn èèyàn rẹ̀ kó má sí ẹ̀sìn. Ànábì ò sì ní gbà káwọn kan sọ pé àwọn fẹ́ máa ní àwọn èèyàn rẹ̀ lára. Ìyẹn ni ànábì ò ní gbà.
Ṣùgbọ́n ànábì ò ní tẹ ẹ̀tọ́ èèyàn mọ́lẹ̀. Àwa náà àṣetán láti ṣàbòsí fẹ́ni kankan lórí ti bẹ́lẹ̀ yìí, torí pé àwọn Afẹ́nifẹ́re, torí pé wọ́n jẹ́ Christian, ìyí ò ní káwà bias, kò ní ìyí ò ní káwà bias, torí pé òṣèlú Muhammad ẹ làkọ́ní kánù lakum fi rasulillahi uswatun hasana, àwòkọ́ṣe dáadáa ni ànábì jẹ́ fún wa, torí pé òun ló níwà rẹ̀ jù láyé. Ànábì ọ̀wá ní káwà bias láàrin ìdájọ́ kan. Ọmọ ìyá mi lẹ́jẹ́, bí mo ṣe jẹ́ mùsùlùmí, àjọ MURIC mùsùlùmí ní lóòótọ́, ṣùgbọ́n ẹ ti ń wà bias, ẹ ti ń wà bias lórí àwọn ọ̀rọ̀ àti ṣe sí yín pẹ̀lú tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ ti ń wà bias, ẹ ti ń wà bias. Ìyẹn lèmi ń bá yín sọ. Ẹ ní láti wà bias. Ẹ sọ ojú abẹ lẹ́kọ̀ọ́, ẹ rìn straight, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ ká mọ̀ pé ẹ dúró lórí òdodo. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹ dúró lórí òdodo. Téèyàn bá jẹ́ mùsùlùmí tí bá ń ṣàbòsí, ẹ jẹ́ á sọ fún un pé alábòsí ni. Àjọ MURIC, ẹ jẹ́ á sọ fún un pé alábòsí ni, torí pọ́ jẹ́ mùsùlùmí yẹn, ó wá ń ṣàbòsí, àwa ń kọ́fà rẹ̀, àwa ń kọ́fà rẹ̀. À tí ó bá tí ì sí àbòsí yẹn sí wa, tó bá padà yá, yóò padà sí àbòsí yẹn sáwa náà, torí pé à ń kọ́fà rẹ̀, à ń kọ́fà rẹ̀. Ìtọ́ tó bá máa ṣà, ìtọ́ máa padà sí sáwa, ọ máa ju ti ṣe sí àwọn ará àta lọ. So bàbá wa Professor Isiaq, Ọlọ́run ní kú làákà yín, Ọlọ́run jẹ́ mi yín ogun, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Tẹ́ ẹ jẹ́ aṣáájú fún Islamic Group called MURIC, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Ọlọ́run jẹ́ mi yín ogun o, Ọlọ́run jẹ́ mi yín ogun, Ọlọ́run ní bá dáadáa yín jẹ́. Àkíyèsí ni mo pè é sí pé statement tí ẹni kí àwọn Afẹ́nifẹ́re ó kó jẹ yẹn, statement tẹ́ ẹ náà sọ tí ọ̀dà yẹn, ẹ̀yin náà ti sọrú ẹ̀ rí, bóyá ẹ̀ mà pẹ́ ti sọrú ẹ̀ rí. Ní táwọn Afẹ́nifẹ́re sọ, ẹ̀yin ni wọ́n ṣe kíni, ẹ̀yin ni wọ́n fi jọ, ẹ̀yin ni wọ́n fi jọ, torí pé ẹ̀yin lẹni àkọ́kọ́ tẹ́ ẹ compare ànábì Ọlọ́run pẹ̀lú ordinary person who is President Buhari. He's just a president of Nigeria, just a president. Kí ló dé tẹ́ ẹ lọ tẹ́ ẹ compare Buhari pẹ̀lú Jesus Christ? Ní tẹ́ ẹ compare Buhari pẹ̀lú ànábì Isa? Ẹ compare Buhari pẹ̀lú ànábì Isa ní June 14, 2021 lẹ sọ̀rọ̀ yẹn, lẹ́yìn sùn statement yẹn jáde ní Sahara Reporters. Ẹni tí ó bá rí, ẹ lọ Google fún, ẹ máa rí dáadáa ní Sahara Reporters, June 14, June 14, 2021 tá a wà yìí, lẹ́yìn sùn statement pé Buhari ó dà gẹ́gẹ́ bí Jésù, ó dà gẹ́gẹ́ bí Jésù ni tó ti ṣe ìwòsàn fún àwọn èèyàn rẹ̀, ṣùgbọ́n táwọn èèyàn rẹ̀ ò mórè. Bóun ni Buhari ṣe wá jọ Jésù? Ọ̀nà wo ló gbà jọ Jésù? Ìwà rẹ̀ ló ṣe wà ló fi jọ Jésù? Ṣé kí ká balance, ṣé ká má segregate, ká má wà tribalistic, ṣé ká má wà tribalistic ní Buhari fi jọ Jésù? Because these people, they are tribalistic, they are so tribalistic. Ṣé ká má segregate, tribalism, ká má fi rule, ṣé ìyẹn ni Buhari fi jọ Jésù? Tẹ́ ní Buhari is like Jesus, pé àwọn tí wọ́n protest ní June 12, they are ungrateful, they are ungrateful after being healed. So n tẹ́ ẹ sọ rèé, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nìyẹn, ó nìyẹn. Ṣẹ́ẹ́tìrì ẹ̀yìn yẹn wa, ṣẹ́ẹ́tìrì Islamic Group MURIC. Ah, fóònù mi ti kú. Ẹ lọ Google fún àwọn náà sọ̀rọ̀ yẹ ní June 14. Wọ́n fi Buhari, President Buhari, Nigeria president, wọ́n fi wé Jésù, wọ́n fi wé Jesus Christ. Àwọn Afẹ́nifẹ́re náà wá dìde nísìn, wọ́n wá sọ pé ìrìn àjò tí Sunday Igboho rìn o, bó ṣe sá kúrò ní Nàìjíríà lọ sílùú Benin Republic, pé ó dàbí Ànábì Muhammad ni bóun náà ṣe sá kúrò nílùú Mẹ́kà tó sá lọ ìlú Madina. Ẹ dákun, sán parọ́? Ṣé wọ́n parọ́? Sànábì ó sá àsálà fún ẹ̀mí rẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run? Pẹ̀lú àṣẹ Ọlọ́run, Ànábì sá àsálà fún ẹ̀mí rẹ̀ nígbà táwọn ọ̀tá fẹ́ pa. Nígbà táwọn ọ̀tá fẹ́ pa Sunday Igboho náà, ó náà ní láti sá àsálà fẹ́mi rẹ̀. Gbogbo nǹkan lànábì Muhammad sì fi ju Sunday Igboho lọ. Kì í ṣerú Ànábì Muhammad ló yẹ kó sá, ẹni tó lọ ń bá sọ̀rọ̀ direct. Ṣerú Ànábì ló yẹ kó sá? Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ pé àwọn alágbára yìí, wọ́n ti sorí ibú dópin, wọ́n ti ṣe orí ibú dé òpin, orí ibú wọn ti dópin. Wọ́n á kó nira bá Ànábì Ọlọ́run tó rán níṣẹ́. Ọlọ́run wá dèdè Ànábì Muhammad sá kúrò nílùú Mẹ́kà, òun là ń pè ní ìjírá. Asá máa sọdún ìjírá, àbí a máa sọdún ìjírá? Òun là ń pè ní ìjírá. Ìjírá ni Ìgbòho náà ṣe láti ìlú Nàìjíríà lọ sílùú Benin Republic. Ìjírá ló ṣe. Ìjírá ni Ìgbòho ṣe láti Nàìjíríà lọ sílùú Benin Republic. Ànábì náà ṣe ìjírá. Gbogbo owó, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tí wọ́n bá gbógun tì ọ́ níbì kan, you need to leave there o. O ní kú ọ̀nbẹ́ o. Gbogbo agbára tó o bá ní, gbogbo ọlá tó o bá ní, táwọn kan bá gbógun tì ọ́ nílùú kan tàbí lágboolé yín, má sùn síbẹ̀ o. Wàá ṣe ìjírá, wàá sá kúrò ńbẹ̀ lọ sílùú mi o. Ìyẹn ló lè pé o. Tó o bá lọ́jọ́ òwe kò sí tọ́ta fún mi ṣe, mo lówó, mo lóògùn, wọ́n á pa ọ́ dànù. Má sì má jẹ́ àtàrà, má tara rẹ, wọ́n á pa ẹ́ dànù. Àwọn ọ̀tá sì wọ́n á jogún owó rẹ, wọ́n á jogún ilé rẹ. Ọ̀tá rẹ ló tó kódà owó rẹ ni wọ́n á tó fi sòkú rẹ. Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń wò mí, ọgbọ́n ń bẹ nínú ọ̀rọ̀ yìí. Ìrìn àjò tí Ànábì rìn nígbà tí àwọn ọ̀tá fẹ́ pa nílùú Mẹ́kà lọ sílùú Mẹ̀dínà, ó jẹ́ ìrìn àjò oore. Nígbà tí Ànábì délùú Mẹ̀dínà, oore wa ń pọ̀ sí, ọlá wa ń pọ̀ sí, ó padà rógo rẹ̀ lò. Ànábì padà rógo rẹ̀ lò. Tánàbì bá lọ jókòó tọkọ tí kún sí àṣẹ tó lọ ń pa fún pé kúrò nílùú Mẹ́kà, Ọlọ́run lágbára kó pa ọ̀tá Ànábì rẹ̀. Tọ́lọ́run sọ pé gbogbo ẹ̀yin ọ̀tá Ànábì tẹ́ wà nílùú Mẹ́kà, ọ̀yá ẹ parẹ́, fọ́yà kú nà, wọ́n á sì parẹ́. Kí ló dé tọ́lọ́run wá ṣe bẹ́ẹ̀? Yẹ̀fọ́ àlùmọ́ yàṣà o, bọ́lá ń ṣe máa ṣe nìyẹn o. Ọlọ́run ní kànábì ọ̀sá kọ́ sá fún àwọn ọ̀tá rẹ̀. Ìgbòho náà wá sá fún àwọn ọ̀tá rẹ̀, ó sá lọ lúbẹ̀nẹ̀. Ṣé àwọn Afẹ́nifẹ́re tó wá sọ̀rọ̀, ṣé rọ́nà pa? Lọ́dọ̀ tèmi wọn àparọ́. Ẹ má jẹ́ àṣàbòsí, wọn àparọ́. Sànàbí ò ṣe é jíra ni? Ṣé ká wá máa parọ́ pànàbí ọ̀sà? Ànàbí ò ṣe é jíra. Sànàbí ọ̀sà tí ò ṣe é jíra pẹ̀lú àti Ọlọ́run? Èmi ò lè parọ́ orí olè yìí. Ànábì náà kó òun lu Mẹ́kà, á ṣe máa parọ́ fáwọn èèyàn tí ń tànàbí ṣe tí kálánàbí ò ṣe ni? Á ṣe máa parọ́ fáwọn èèyàn. Ànábì náà sá, ó ṣe é jíra kúrò nílùú Mẹ́kà lọ sílùú Màdínà. Ó ṣe é jíra kúrò nílùú Mẹ́kà lọ sílùú Màdínà. So tí Ìgbòho náà bá ṣe é jíra kúrò nílùú Nàìjíríà lọ sílùú Bẹ̀nẹ̀, kò sábúrú, kò sórí ibú nínú eléyìí. So ẹ̀kọ́ tí ń bẹ ń bẹ fẹ́ nìkọ̀ọ̀kan wa ni pé gbogbo ẹni tí ó bá ń rí ìdojúkọ kan nínú ìlú kan ni, lágboolé kan ni, láwùjọ kan ni, táwọn kan gbógun tì ọ́, tó o sì ti sáré sáré tó rí pé kò sọ́nà àbáyọ, ó fi bẹ̀ẹ́lẹ̀ ní o, ó sá kúrò níbẹ̀, wà wá lọ sínú ìlú míì tán ti mọ̀ ọ́. Wàláyì. Ṣé Ibrahim Niasse àbí ọ̀tán? Ọmọ ìlú òní ṣé Ibrahim Niasse? Senegal. Ṣé Ibrahim Niasse ọmọ Senegal ni? Òun làwọn àfáà àwọn tán dúró lẹ́gbẹ̀ẹ́ mi yìí làwọn náà sọ. Ó sá kúrò nílùú Senegal, ó sá lọ sí Kaolack nígbà táwọn ọ̀tá gbógun tì nínú ìdílé wọn, táwọn àwọn ọ̀tá ìdílé wọn gbógun tì pé ìwọ àní àpá ọ̀dànù ni, kí ló gbé wá? Ìwọ ọmọ ọfẹ́ di ògo òdílé lójú wa, ọfẹ́ di ògo lójú wa. Ṣé Ibrahim Niasse ó sá kúrò nílùú Senegal, ó sá lọ sí Kaolack.
Gbogbo owó tí ọ̀tá bá ń bọ́ fẹ́ra lágbolé yín, lọ rẹ́ǹtì ilé ta. Ṣe é jíra kúrò lágbolé yín, lọ rẹ́ǹtì ilé ta. Ìwọ tó bá jẹ́ pé inú òlú kan làwọn ọ̀tá ti gbógun tì ọ́, sá kúrò ní òlú yẹn, sá lọ sílùú míì kó o lè bá àrógbó ẹ lò. Bí ọ̀jẹ̀ bẹ́ẹ̀, wọ́n á pa ọ́ tògótògó, wọ́n á pa ọ́ tògótògó, wọ́n á pa ọ́ tògótògó. Tọ́lọ́run bá tún wá fẹ́ mọ àwọn ọ̀tá tán pa ọ́, tán bá tún wá lọ túbá wájú Ọlọ́run pé Ọlọ́run foríjì wá o, torí pé Ọlọ́run yóò tún foríjì wọn, yóò tún kẹ́ wọn.
Wàláì.
Wọ́n á kàn fìyàn gbáráǹkì wájú Ọlọ́run ni. Irú ẹ̀ ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ rí. Arákùnrin kan tó jẹ́ ẹrú, tó jẹ́ ọ̀tá Ọlọ́run tí ń pààyàn kiri, ń pààyàn kiri, ń pààyàn kiri. Ó ti pààyàn 99. Ó wá lọ sọ́dọ̀ àwọn àfáà pé àfáà, ó lọ sọ́dọ̀ àfáà kan nínú ìlú kan. Ẹ dákun àfáà, ẹ dákun, bó ti pààyàn 99, bí mo ṣe wáyé wa pààyàn ní mí o, bó ti pààyàn 99. Àfáà, ẹ dákun, ṣé tí n bá pààyàn mọ́, ṣé màá ráforíjì Ọlọ́run? Àfáà bá ní, ah, ẹ ti pààyàn 99, apààyàn ní ẹ ráforíjì Ọlọ́run, Ọlọ́run ò lè foríjì ládùúgbò èèyàn tẹ́ pààyàn. Ọ̀hún.
Sì mú dára.
Ọ̀tá Ọlọ́run tá a sọ pé ń pààyàn kiri, tọ́jú apààyàn, ó sì mú idà ọwọ́ rẹ̀, ó sì pa àfáà yẹn dànù. Ọba jẹ́ 100 èèyàn tó pa. Lọ́ba jẹ́ 100 èèyàn tó pa. Lọ́ba tó gbéra náà olú yẹn, ọba tó lọ náà olú mẹ́rin. Ó tó wá àfáà jàǹkàn, àfáà tó tún mà pa àfáà àgbà ni. Ọba tó wá lọ náà olú mẹ́rin. Ọba tó lọ bá àfáà yẹn pé, àfáà, ẹ dákun, apààyàn ní bí mo ṣe wá yìí, mo ti pọ̀ àìmọye èèyàn mo ti pa, kódà mo pè yẹn 99, mo tún pa àfáà mọ́. Ẹ dákun, ṣé màá rí àforíjì látọ̀dọ̀ Ọlọ́run? Ṣé màá rí àforíjì báyìí? Ṣé màá rí àforíjì? Àfáà ni, ah, Ọlọ́run ọba, ọba aláforíjì ni. Tó o bá ti ṣetán tó o pààyàn mọ́, tó o ṣetán láti tẹ̀lé Ọlọ́run, láti máa ṣetán Ọlọ́run, Ọlọ́run yóò foríjì o, yóò tún, kódà yóò tún kẹ́ ọ. Bí ẹrú Ọlọ́run yìí bó ṣe gbà fọlọ́run nìyẹn o. Wọ́n wá fún ẹrú Ọlọ́run yìí, wọ́n wá fún onímọ̀ràn pé ṣùgbọ́n o, inú òòlù tí ń gbé tẹ́lẹ̀ títí ń hùwà bàjẹ́ yìí, ó máa kúrò nínú òòlù yẹn, ó máa lọ sínú òòlù míì láti lọ máa gbé lọ́dọ̀ láàrin àwọn ẹni rere. Pé torí tó bá tún gbé ní òòlù yẹn, ó ṣeé ṣe kí wà bàjẹ́ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yẹn kó má kúrò lọ́wọ́ rẹ̀, pé torí pé tó bá ti rí àwọn tájọ hùwà bàjẹ́ yẹn, ṣe pé ẹni tí ń mugbó tàbí tí ń mọtí, tí ó bá kúrò láàrin àwọn ọ̀mùtí ẹgbẹ́ rẹ̀, kò ní fọtí ilẹ̀ o. Ṣùgbọ́n tó bá ti ráàyè kúrò láàrin àwọn ọ̀mùtí ẹgbẹ́ rẹ̀, tí wọ́n lọ gbé àwọn àárín àwọn ẹni Ọlọ́run, bóyá wòlíì ni wọ́n ni, bóyá pásítọ̀ ni wọ́n ni, bóyá àfáà ni wọ́n ni, tí ń gbà àárín àwọn tí kìí sí ọ̀mùtí, wàláì kò ní débi ọtí mọ́. Ṣùgbọ́n ọlọ́ọ̀fọtí lẹ̀, ó sì tún bá àwọn ọ̀mùtí gbé, wàláì ò lè fọtí lẹ̀. Olóòfin gbólẹ̀, ó tún bá àwọn amúgbó rìn, ò lè fi gbólẹ̀. Wọ́n tó bá fẹ́ fìwà bàjẹ́ lẹ̀, wàá pa àwọn tẹ́ ẹjọ́ fìwà bàjẹ́ yẹn, wàá pa wọ́n tì, ò ní bá wọn ṣe mọ́. Wàá wá lọ sínú ìlú míì láàrin àwọn tí kìí ṣe ìwà àbàjẹ́ yẹn, tí kìí mugbó, tí kìí mutí, tí kìí hùwà àbàjẹ́, àwọn yẹn lọ́wọ́ àmọ́ bá ṣe. Àwọn tẹ̀blíìgì, àwọn alùsúnà, àwọn ẹni Ọlọ́run, àárín wọn ló máa gbé. Wọ́n wá sọ fún arákùnrin yìí kó gbérù gbèsè báyìí. Arákùnrin yìí wá kúrò nínú ìlú títí ń pààyàn, ó wá lọ sínú ìlú mi. Bí ṣe wá lọ lójú ọ̀nà, bọ́lá ń ṣe ní kíkú ọlọgbẹ̀mí ẹ̀ nìyẹn. Bí kú ṣe gbẹ̀mí arákùnrin yìí nìyẹn o. Ikú sápá bó ṣe kú nìyẹn. Àwọn mẹ̀lẹ́kà méjì wá ń jà sí. Ọlọ́run sá kádàrá kó padà di ẹni àlìjẹ́nnà látara pé ó ti rìn kúrò níláàjì.